Bàbá mi ò fẹ́ yá ẹ lẹ́lẹ́hà. Ìdílé ìyá ẹ ló ti ń ṣẹlẹ́hà. Bàbá mi ò fẹ́ yá ẹ lẹ́lẹ́hà. Mo bọ́jú sí bàbá mi fi fẹ́ yá ẹ.
Mi ọmọ tó nà fọ́ lórí ní 3 years, èmi mi tọ́ tó lọ́dọ̀ mi.
Ṣé báwọn sísá 15 years, 15 years ló sì lọ́ọ́ ọkọ.
Ọ̀dọ̀ mi ló Bàbá tó
Ọmọ àkọ́bí tiẹ̀ tó sọ ti bẹ́ẹ̀ sí lọ́ọ́ ọkọ.
Ọmọ 18 years.
14 years, 15 years ló mọ́ ọmọ lọ́wọ́ ní kọ́lé bá ń lé nuisance.
Ẹ dúró, ìkan bẹ tí mo fẹ́ gbọ́ yìí o.
Ṣé kò dẹ́nu mi dáadáa?
Àwọn náà kọ́ yín bá ṣe ń mu gbó.
Bilára azim, bilára azim.
Mo ti jẹ́ ibi iná wà bí wọ́n jẹ́ náà gbé mi o.
ìfọlọ́ ọba tó ní kábà búra. Fi Ọlọ́run tó ní kábà búra, olùkọ́ mọ́ yín ṣàgbóyè wa.
Náà ló gbé yín. Ẹ báwo lẹ ṣe kọ́ wọn bá ṣe ń mu?
Ẹbí bó ṣe mọ̀ ọ́.
Mo pa àwọn aláàjì, ó máa ní mo sharp.
Mo dá dùbúlẹ̀, mo á fi ń rọ.
Ẹni kó fún ọ nọ́mbà yín kẹ́ni yẹn kẹ́ fún ẹni yẹn.
Orí afẹ́fẹ́ ni.
Ẹni.
Bẹ́ẹ̀ni.
Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ mélòó ló fi ATM wọ owó.
Aláàjì, ọ̀rọ̀ tó ń sọ yìí tó ní pé èmi ní mo sọ fẹ́ nìkan pé máa ṣebí Ṣebí ìwọ ló gbàgbé ATM sọ́dọ̀ ọkùnrin.
Ṣé o fi ATM máa gbowó àbí o fi gba owó?
Ìyàwó yín kọ̀ yín, ó kọ̀ yín lẹ̀, ó gbọ́mọ yín lọ. Ẹni tó dẹ̀ sá látìlẹ́yìn rẹ̀ ni ló lé kúrò nílé yín tó fi lọ lé léyìí. Ìgbà tí mo dẹ̀ bí lálẹ́ ẹni ẹ fẹ́ mọ ẹ̀rọ ọmọ yín.
Ìwọ́n fi nǹkan ṣe mí ní aláàjì, mo parọ́, Ọlọ́run.
Wọ́n lè fi nǹkan ṣe rẹ̀ rà mọ́.
Ẹ̀fẹ̀ wọ́n fi nǹkan ṣe mí, Ọlọ́run mi
Bọ́ọ̀lù tó gbé lọ gbélẹ̀.
Ẹ̀yin tẹ́jọ́.
Tọ́jọ́ lè ṣe kókó.
Ṣùgbọ́n aláàjì, ó ti gbé mi wá sáfẹ́fẹ́. Truck mi, mo fún ní 2 weeks, mo fẹ́ gba 2 million mi.
Lọ́wọ́ ta ló bá ti gba 2 million?
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ní 3 years ago, ẹ̀gbọ́n mi kan wà ní Canada, ó ní kí n máa ṣiṣẹ́ kan. Mo ní kó máa fún un, á lè máa fi bọ́lé. Alákọ̀ọ́kọ́, ẹlẹ́kejì, ẹlẹ́kẹta, first born wa, second born sick, ó wà lọ hospital. Ramon rí 110. Mo pè, mo ní, "Ramon, ṣé ẹ̀ tèmi dà?" Ó ní, "Àbíkẹ́, máa rí màá fẹ́." Ìjọ kẹta, ṣé ẹ̀ tèmi dà? Ìjọ kẹrin, àwọn lọ sí Èkó, ó ní o ti fi sanwó school ọmọ ẹ̀. Mi dẹ̀ mind. Kò kí n tó bá ń ṣe nǹkan, kò kí ń dùn mí torí pé mo níṣẹ́ mi lọ́wọ́. So nígbà tó di on February 20, mo délé, dáàdìjọ́ Tuesday. So mo ń check àwọn ibi tí àwọn gold mi wà. So ó rí mi pé mo ṣubú síbi bed, ó ní kí ló ṣe mí? Mo ní kò sí. So ìjọ yẹn wá ń bẹ̀ mí pé Àbíkẹ́ máa padà, pé òun ní fọwọ́ kàn mí mọ́, kí n máa bọ̀ ńlé. Ìjọ yẹn mo sùn lé, that's Tuesday stroke Wednesday. So ńgbà tó di Wednesday, alẹ́ Wednesday, ó tún fẹ́ ṣe pé kí ni mo ní wọ́n gbé ẹ ṣépè ní. Mo wá pé ẹ̀gbọ́n mi tó wà ní Canada àti tó wà ní US. Ó ní ẹ mò ń ṣèrànù, òun rí kinní kan, ó send kinní yẹn sẹ́gbọ́n mi. Ẹ̀gbọ́n yẹn náà ń bú mi, ọkùnrin tí mo tẹ̀lé gangan. So ìgbà tó di láàárọ̀ ọjọ́ yẹn, Thursday, wá ń jó, wọn àti ọmọ yẹn ń jó. Mò ń wẹ̀, bó ṣe jáwọ́ bedroom, mo ní wọ́n gbé ẹ ṣépè ní. Ọ̀bọ yẹn wá ń gbọ̀dá rà mọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ tí mosque dé, kí ló ń ṣe yín ná? Ó wá ń jó jó ẹlẹ́sìn ipe àwọn tó wá sunkún wá bá òun. Ìyẹn jẹ́ ìjọ Thursday. Nígbà tí mo kúrò, àwọn gbogbo àwọn ẹ̀gbọ́n mi bú mi pé tí ló bá ṣe tí rédíò bá ṣe ṣe mọ́. Ẹ̀gbọ́n mi tẹ̀ kan sọ pé kí n kó kúrò nílé, pé tẹ́lẹ̀ náà àwọn máa ń fún mi lókè lọ́ máa sùn òtẹ̀, kí n kó kúrò nílé, kí n má lọ ilé yẹn mọ́. So ìgbà tó di week yẹn, Friday tí mo máa délé, ó ti travel, ó ti kúrò nílé. Nígbà tó di mo wá lọ program kan ní Friday, mo dé ní Monday. Monday mọ́júmọ́ Tuesday, ọkàn mi kàn ní kí n check àwọn gold mi, èyí tó wà lábẹ́ bed, gold 3 million plus. Mo wá tì, mo dẹ̀ gbéra, mo lọ bá ìmáàmù ẹ̀. Mo ní, "Ìmáàmù, àmọ́ ti kó gold mi nínú ilé." Ó ní rárá, kò rí bẹ́ẹ̀. Ó ní àwọn mi ok. Mo ní mo wá gold mi. Ó ní ẹ̀yìn mélòó lẹ́ ń gbélé? Sùmáyà, Ramon, ìwọ, pé Ramon náà ló máa kó gold ẹ̀. Mo ní kó má pè é. Nígbà tó di tú ìjọ kẹta, ó dé ìsàlẹ̀ ló ti bá mi dẹ̀, ó lọ òkè, ó kúrò, ó sọ̀kalẹ̀, ó lọ mosque. Mo wá lọ bá imam pé ó ti dé. Imam wá pé ó ṣáà ṣe pé ó ṣe. Imam ní kí n lọ túlé láti 8 di 5. Mo tún lé mi rí nǹkan kan. Gbogbo ibi tí mo ń lọ, wọ́n ní kí n má wá, pé ẹni tó mu aláàtọ̀ wọlé wá mú gold mi. Àwa tiẹ̀ ṣì ń rò pé ọmọ tó jọ ń rìn, so náà wọ́n á lóun pa àwọn èèyàn pé wọ́n ní ẹ òun lòun káwọn èèyàn wálé wá já mi lólè, ó ṣe kinní kan. So ńgbà tó di time gbà yóò ti lọ, ó wá lọ, kò wá sílé mọ́. Nígbà tó di March, May 3rd, ó rẹ̀ mí, ara mi ò yá, mo wà nínú ilé. That's ìjọ Friday. Gbàgbàgbà mo gbálẹ̀kùn after 3, mo kàn ṣe, mo ṣe ṣílẹ̀kùn, mo wá jáde.
Mo lọ gbọ́ ọmọ mi ní school, mo délé padà, mo ní kí n lo oògùn pó rẹ̀ mí. Mo gbé ẹ̀fọ́ jáde nínú ẹ̀kọ́, ẹ̀fọ́ yẹn wà lórí gas. Mo wá rí i pé wọ́n da nǹkan sínú ẹ̀fọ́ yẹn. Kí lélẹ̀? Mo re pé bóyá àfẹ́sí òjò ló fẹ́ sẹ́fọ́ yẹn. Mo dà sínú dustbin. Thank God, packer wà lórí dustbin yẹn. Nígbà tí mo wá gbé láì jáde nínú freezer, èyí tí wọ́n fẹ́ fún Sumaya lálẹ́ Thursday, ọmọ first born wá wà lọ́dọ̀ mi wá ṣáìtì. Mo dà sínú pot, mo fi ẹ̀fọ́ sí, mo fomi sí, mo gbé sórí iná. Ọmọ yẹn ló fẹ́ bread and tea. Mo lọ fún ní sitting room. Mo wá padà sínú kitchen pé oúnjẹ yẹn ti máa ṣe. Mo ṣe bá same tea tí mo bá nínú ẹ̀fọ́, mo bá nínú rice. Mo kàn ní Ramọ́, wọ́n gbé ẹ ṣe pè ní ṣó lórí burúkú fẹ́ pa mí ni? Ó mọ̀ pé ó ti ṣe rí. Mo mú Ọlọ́run ló là mí. Oògùn tó ń lò ó lè rí ìrìnnú mọ́, torí kò ń ṣojú lásán mo ṣe fẹ́. Mo sọ ó ń ṣe number 100 tó lè gorí mi. Mo ní ẹni tí mò ń date kí n tó pàdé ẹ̀. Mo ṣe pé first born, mo ní mummy Ayọ̀, ó ti máa ń ṣẹlẹ̀ tipẹ́, mi ń sọ fún yín kọ́ báyìí báyìí báyìí. Wọ́n ní rọ́ ni gbọ́dà keep ẹ̀. Tọ́mọ àwọn bá ti dé, kò tó 5 minutes bọ́mọ ṣe dé láti school nìyẹn, láti ibi iṣẹ́. Ayọ̀míkún bó ṣe rí ni, ah, ó wá yà, ó wà lórí fóònù, ó send ẹ̀ sí mummy. Àwọn ẹ̀gbọ́n mi ṣáà pè mí, wọ́n wá ní kó wá wo ẹ̀fọ́ bí mo ṣe ẹ̀fọ́ yẹ yẹ tiẹ̀ ọ̀gán pé nǹkan dà sí. Ṣé ó lè pa mí ni? Ṣé mo rí oògùn lórí ẹ rí? Òun ṣoògùn, òun ṣoògùn wọ̀ gbogbo èyí tó wà nínú wardrobe ẹ̀, ṣé mi mo kò síbẹ̀? Ìlọrin tó lọ, ṣé mi mo mú ẹ lọ? Torí òun rojọ́ mo fáì tí máa ní kó jáde sọ́rọ̀ rẹ̀. Tí mi bá nífẹ̀ẹ́, tí màá ṣe obìnrin gidi, mi ní sọ kó jáde sọ́rọ̀ rẹ̀, torí òun affect mi. Èmi tí mo ti ń gbé nǹkan ṣe wá di pé màá máa pa àwọn ẹ̀gbọ́n mi, ìjọ ₦1, ìjọ ₦2. Ẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé tó wà ní Canada, Ramọ́ máa pè ẹ ló bàbá ẹnu gbẹ, ìjọ 300, ìjọ 200, ₦1 ò ní fún mi. Ètò wà l'Àbújá, bàbá, mo kàn ní kí n ṣàdúrà fún yín ni o. Mo ní kí n ṣe evidence wà dáadáa. Aláàjì, ẹ lè pè wọ́n, wọ́n máa send owó sí ẹ. Mi dẹ̀ kí n bínú. Àwọn ẹ̀gbọ́n mi gan, wọ́n ń sọ fún mi báwọn ń send owó sí ẹ.
300,000 sí mi yóò kí ni.
Bọ̀bọ̀ kan wà nígbà táwọn ń fa ọ̀rọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ọ̀rẹ́ ẹ̀ ni. Ní last year February, mo ń wá ring mi, mo dé níjọ́ yẹn, mo wá, ó ti rẹ̀, mo fi sórí chair. Sọ́gbà táwọn sọ̀rọ̀ yìí, bọ̀bọ̀ yẹn ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún mi wípé àbọ̀ṣe ring tí mò ń wá last year, ṣe mi mo rí? Mo ní mi rí ẹ̀ sojẹ̀. Ó ní bọ̀ Ramọ́ wa mú wá fún òun pé òpónú ti gọ ring ẹ̀ sílẹ̀, òun fẹ́ tà, òun fẹ́ fi sanwó ilé. Ìyẹn wa ní ṣé wọ́n ló ń sanwó ilé ní àbí ìyá Sùmáyà? Ó ní àjọ máa ń sọ ni. Ìyẹn nígbà tẹ́ ti jọ ń sọ, ó ní ìdá ti ta property ìyàwó ẹ̀. Mo wá sọ fún yẹn, mo ní mi rí ring yẹn o.
Ẹjọ́ ẹ̀rí gold 3 million yẹn náà.
Aláàjì dèní after àgbà yẹn, ìjọ tí mo ló bu nǹkan sóúnjẹ sà, ó tún mú yẹ́rìn gan mọ́ mi. Aláàjì, ó mú yẹ́rìn gan mọ́ mi. Earring and chain àti chain ni mo fi sínú shoe rack Sùmáyà ní alẹ́ Tuesday, àlálẹ́ Thursday.
Ẹ wá ring yẹn, ẹ wá.
Aláàjì, mo wá, mi ò rí.
Gold yẹn.
Mo dẹ̀ sọ, mo ní ìrámọ̀ mi ní wá gold yìí mọ̀, okun ògbẹ́rí, ọ̀sà òdẹ̀gbẹ́rí. Mo ní bọ̀tẹ́ tó mú gold mi, ìjọ tó bá kú, tó máa gbé sílẹ̀ sí ilẹ̀ máa kọ́, àfi tó bá sọ ring yẹn ló kù. Ó ku ẹni, ó ku Ọlọ́run. Wọn ò dẹ̀ yẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ̀mí àwò pé ìgbà míì ó ní pendant kan tí mo kọ́ wá 2.8. Ìgbà yẹn mo wà ní oyún Sùmáyà, olórí pendant yẹn ó fi sápò bọ̀, later ò rí mọ́. Àwọn èèyàn dẹ̀ máa ń wálé wa pé bóyá àwọn ará àta tó wọlé ló wá mú.
Irú obìnrin wo lẹ́yìn? Obìnrin lè fi 5 million wá gold 2 million.
Bọ̀ mo yáfì ẹ̀ fọlọ́run. Alájì, mi ò lè máa ṣerú, kí n máa lọ ṣiṣẹ́, kí n máa jìyà, kí nǹkan wa máa jókòó kó máa jẹ́. Mo ní truck tí mò ń sọ fún yín pé mo ya lówó tà, Ramon ta truck, sọ mi pò ń ta truck. Àwọn dírẹ́fà torí mo manage ọ̀gá mi ní truck, àwọn dírẹ́fà ọ̀gá mi ló pè mí pé, "Àǹtí Bùnmi, wà ìtẹ̀ fi ta truck yìí?" Mo wà shock. Mo dẹ̀ bí olówó wà níbi tó park ẹ̀ sí. Ọ̀gá mi wá fún mi níṣẹ́ kan, ó ní mo fi style gba 600,000 lọ́wọ́ ẹ̀ nínú 2 million tí mo yà fowó truck. Kò sọ dọ̀la fún mi pé òun kó truck, ṣó fẹ́ sọ mí dẹ́dọ̀ arìnrìn ni? So ìgbà tó yá tẹ́ aṣáàjà, èmi mo fọlọ́pàá gbé. After ìgbà tó wálé tó fi poison sóúnjẹ mi pé mi ò ṣe mọ́, ṣó fẹ́ pa mí ni? Ó fẹ́ run mí ni? Kó kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn ẹ̀gbọ́n mi ti ẹ̀gbọ́n mi fọ́sàn wa ló wá pè mí pé Bísọ́lá wọn ń ṣe bẹ́ẹ̀.
Torí àwọn family ẹ̀ tó bá yá wá ní ìyàwó alákọ̀ọ́kọ́ kò fọlọ́pàá mu, torí mo ready àti bá ṣe case pọ̀ ló pé màá gba gold mi lọ́wọ́ ẹ̀ àti gbogbo property mi àti mọ́tò tó tà, truck tó tà. Ẹ̀gbọ́n mi ló tún fáwọn ọlọ́pàá lówó tó fi gba bail pé kán fi sílẹ̀ kó máa lọ. So gbà tó yá, ìjọ Monday mo jáde ní Sunday kí n tó dé, generator tó wà nílé, ẹ mọ̀ pé wọ́n ní kéèyàn fi abẹ́rẹ́ gún ilẹ̀ torí pé òun ló kó 100,000 lẹ̀, ó gbé generator yẹn kúrò nílé.
Èmi ni mo ra generator, mo mú kó fún ẹ kó lọ ra generator ni.
Ó gbé generator yẹn kúrò nílé.
Yes, gbé.
So ńgbà tó wá di àárọ̀, inú wa bí mi, èmi náà wá gbé home theatre. Àwọn ẹ̀gbọ́n mi bú mi pé kí mo fẹ́ fi ṣe. Mo ju home theatre lọ pé kí n gbé sílẹ̀. Ó ti kúrò. So kó tó kúrò níjọ́ Monday yẹn, mo ṣe mú kì nìyẹn. Mo pe ọlọ́pàá, mo ní owó ilé mi ni mo san, àjọ ń sọ tẹ́lẹ̀ ní last year.
Láì ṣe London.
Last year, 100,000 ló sọ nínú owó ilé èmi, mo sọ balance. So eléyìí mo dẹ̀ ti san. Mo dẹ̀ pọ̀ ọlọ́pàá, mo ní mo fẹ́ change key ilé mi, tó bá ti dé, tó bá fẹ́ wọlé, màá ṣílẹ̀kùn fún un. Ó dẹ̀ wá, bó ṣe dé lọ́sàn-án yẹn, ó pè mí, mi gbé kó wá pé station. Àwọn yẹn pé mo ní mo ti wà ń biṣẹ́, kó dúró di time tí n bá dé. Ìgbà tí mo dé lálẹ́, ó wálé. Ṣé ọjọ́ kejì, ó kẹ́rù. Ó ní àwọn fẹ́ lóun lẹ́wọ̀n, wọ́n fẹ́ ṣe kinní kan, ó kẹ́rù, ó lọ. So ilé tó sanwó mọ́, ò ní right àti wọbẹ̀ náà. Bó ṣe wá ságídígbò ìjọ yẹn, wọ́n kọ́ pè mí ni, wọ́n ní bash láti àga. Ok, látàgbà yóò padà wálé. Mo wá ní, "Ramon, thank God pé ó wálé lálẹ́, bóyá kó wá kẹ́rù ẹ̀. Mo ti ní mi ṣe mọ́, ó lé mi, mo toast ẹ̀, mo dẹ̀ ní ó dá mi ṣe mọ́, wá kẹ́rù ẹ̀." Ó bá ní láéláé, mẹ́tàlá mi ò tó bẹ́ẹ̀, ilé tó máa sùn lélẹ̀. Mo ní wọn bí ẹrẹ wàá sùn lé mi. Ah, títẹ́lẹ̀ ló pè é, Èkìtì ní mí. Mo ṣe ní àbúrò mi kó gbọ́mọ mi ẹ jáde síta. Mo ṣe fleet ẹ̀ ní pé òun fẹ́ sunlé. Àfàtànjọba náà ní ẹ ní kẹ́ ẹ wá jàǹbì yìí, ẹ lè fẹ́ wá mú document ni. Ẹni dẹ́ẹ̀ tí náà ò ṣe mọ́, ẹ kẹ́rù yìí nà. Ó ní kò síbi tó máa kẹ́rù sí. Mo níbọ̀ orí ibi gbé generator sí tó kẹ́ lára. Ó ṣàní rárá, kinní kan aṣáájọ ń drag ẹ̀, ó lọ. Ìjọ kejì, wọn á pè mí pé ó ní mo fleet. Mo lóun kọ́ ló ń lọ. Mo ní tí máa lóun kọ́ ló ń lọ, mo ní right pé òun kọ́ ló ń lọ mo, torí pé ò bá mi tọ́jú ọmọ, ò dẹ̀ mọ iye tí mo sọ lórí ọmọ, ọmọ bọ́mọ ṣe ń jẹ wà ní ṣe bóun ṣiṣẹ́, ìwọ lọmọ wù. So mi dẹ̀ mind.
Mi sọ nǹkan bẹ́ẹ̀.
Mi mind, èmi lọmọ wù, mi mind.
Gbogbo nǹkan tó ń sọ ìmọ̀ rẹ̀ búra sí.
Mi mind.
Aunty, but kí ni ó kan ọgbọ́n wọn tí wọ́n fi ní ẹ̀yìn rẹ̀ àwọn náà mú yín kúrò nílé?
Àǹtí ẹ̀, Alájí, ṣó possible? Ìgbà tí wọn àtàntí ẹjọ́ máa ń fún mi lọ́rùn nínú ilé, tọ́jọ́ wọn máa bú mi, kò sọ yẹ o. Táǹtí ẹ̀ bá dé pé Àlàó àbíké lórúkọ ẹ̀, tó bá ń kì, tó bá gbé súyà súyà tí mo rà délé lè, ó yẹ ẹja fi bu gàrí, kò sọ yẹ o.
But mo fẹ́ fojú bí ìwọ, àǹtí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ìfẹ́ náà ni ẹ̀yin lẹ gbalé?
Àjọ máa ń sanwó lé ní, Alájì.
Ìwọ ló gbálẹ̀ àbí mi ní kó o lé fún ẹ? Ìgbà tí mi lọ jáde.
Ramon, the first ilé tá a kọ́kọ́ gbà, ìjọ tá a kọ́kọ́ gbà, eight, hold on, ó kó 300 sílẹ̀, mo dẹ̀ fi 270 sílẹ̀.
Mo fún ẹ ní 400, ó bá mi ṣiṣẹ́, mo ní kó bá mi gba owó kan. Ó dẹ̀ bá mi gba owó yẹn, ó dẹ̀ bá mi san owó yẹn.
Owó iṣẹ́ tí mo bẹ́ẹ̀ ṣe. Owó iṣẹ́ tí mo bẹ́ẹ̀ ṣe, mo send ẹsẹ̀ mi yọ 1 naira bẹ́ẹ̀.
Kò ní ìdí pé kéèyàn pa ọkọ̀ kan. Ìgbà tó ní wọ́n jí gold ẹ̀, onígbọ́ gbé gold ẹ̀, right? Mi sí nílé ìjọ Tuesday mo ti wálé. Ìgbà tó jáde nílé, ètò sọ pé wọ́n ní pé èmi àtòun rìn síra wa yẹn, ẹ jẹ́ n sọ fún yín, mi ìfẹ́ nǹkan tẹ́ pé èèyàn máa parọ́ mọ́ mi lójú mi. Truck ń dà mí láàmú. Truck tí mo rà, first truck tí mo rà, truck yẹn knock.
Ẹ dúró náà, I don't want to go deep into.
Mi fẹ́ sọ nǹkan fún yín ni bàbá, ẹ má yẹ kán parọ́ mọ́ mi lójú mi.
Ah, ó dà, ẹ sọ.
Truck yẹn, àbúrò ọ̀gá mi ló da nǹkan kò ṣe mọ́tò yẹn. Ẹ bá mi service mọ́tò, mo dẹ̀ fún lówó kó bá mi fi ra oil. Ó dẹ̀ ra já oil, ó dẹ̀ da sínú engine oil, ó knock mọ́tò yẹn. Mo dẹ̀ ń sunkún jọ yẹn, ó ní kí n má wọrí pé à ọkọ mi a máa rà mí tó yẹ kó ó dèmi àti ẹ̀pọ̀ nìyẹn. Ó dẹ̀ fún mi lówó yẹn. Ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ń lo mọ́tò yìí, engine mọ́tò yẹn knock. Bẹ́ẹ̀ engine mọ́tò yẹn ṣe knock, mo wá sọ fún gbà bẹ́ẹ̀ ra engine o. Ó dẹ̀ yá mi ní 400 àbí 350 ń jọ yẹn. Èmi náà fowó kun, ó fi ra engine. Mo dẹ̀ ra engine, wọ́n á gbé engine yẹn sí. Ògbà tó máa gbé engine yẹn sí, ó gbé àǹtí wa, ẹ̀gbọ́n mi wa. Mo dẹ̀ sọ fún ẹ pé first day sí máa kọ́ rí mi, sọ fún ẹ pé ìka èèyàn ni. Mi sọ bẹ́ẹ̀ fún ẹ. Ìwọ kọ́kọ́ fún ara ẹ, àbúrò méjì ló pè ẹ́, ló sọ fún ẹ pé à ẹni tẹ́ gbà sílé yìí, ó ní mission o.
Ṣé lóòótọ́ ni?
Alájì, kò sẹ́ni tó pè mí.
Alájì.
Wọ́n ṣe jọ máa ń sọ nìyẹn, kò sẹ́ni tó pè mí.
Alájì, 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 tí bá parọ́, Alájì, Alájì o, Alájì.
Aláàjì kan ṣe wọ́n tó ń ṣe wákàtí 5 ló ń bẹ̀rù ọ̀nà eléyìí ò bẹ̀rù Ọlọ́run.
Alájì, Alájì, ọ̀rọ̀ tí mi sọ yìí, tọ́pẹ́rọ́ ni mo pa.
Ṣé mo yẹ ń
Ẹ máa gbọ́ Alájì, ẹ máa gbọ́ Alájì, ẹ máa gbọ́ Alájì, ẹ máa gbọ́, tọ́pẹ́rọ́ ni mo pa mọ́ ẹ, ìyá Sùmáyà.
Ẹ má ṣe pé.
Ah, tó ní kí ni mo pé nǹkan tí mi sọ kí Kúránì Ọlọ́run, ègún tó wà nínú Kúránì kó jẹ́ tèmi dẹ́kun pa ọ́ fọmọ ilé yìí. Ègún tó yẹ mọ́ pé Kúránì òun là ń kà, ègún tó wà nínú Kúránì kó jẹ́ tèmi dẹ́kun lọ́nà pa fún. Mọ́tò yẹn wá ní ọ̀nà, mo wá ẹ́ńjìn mi sí, mọ́tò yẹn wá ń ṣiṣẹ́, mọ́tò yẹn ṣe ń ṣiṣẹ́, mọ́tò tó ń dá mi láàmú tẹ́tẹ́lẹ̀ bí kí dráìfà gbé mọ́tò lẹ̀ sórí títì, kí dráìfà lọ. Ó wá sọ fún mi, àwọn wà lé mi, òun jọ ní ó wà lé mi.
Ní ẹ̀gbọ́n yín.
Ilé ike ẹ̀gbọ́n lélẹ̀ yàbí ká. I know what I'm saying now. Ṣé mi ń parọ́ ni? Ó wà nulẹ̀ mi, ó wá sọ pé kí n jẹ́ ká lọ ṣáájú.
Táwọn sọ bẹ́ẹ̀?
Òun ló sọ bẹ́ẹ̀ pé èmi òun gbàjọ lọ sí ọ̀dọ̀ àfáà kan. Mo dẹ̀ sọ fún yín pé ọ̀rọ̀ tí mi ń sọ èsì bá parọ́, Ọlọ́run nìkan ló máa ṣẹlẹ́rìí mi. Wọ́n á sọ pé mi ì lọ síbi kankan, Ọlọ́run mi ló mì mí wò, tó bá yá ó máa ṣì mí lẹ̀. Ẹ jẹ́ lọ́ọ́lé alájò yẹn rẹ̀ di ìjọ kẹta lèmi àtẹ́jọ́ ń ṣeré nínú ilé tí mò ń bá ẹ ṣeré. Wọ́n á ní àwọn òun fi mí lẹ̀ pé mo fẹ́ sùn, ó ti rẹ̀ mí, mo lè fi ẹ́ lẹ̀ ńjọ́ yẹn. Ó wá lọ ìjọ Sunday tó tẹ̀lé gbé pé àfáà yẹn nìyẹn. Àfáà yẹn ní pé à ẹ má gbà kí ọkọ yín ó súnmọ́ yín mọ́, ibi tó yẹn ti bẹ̀rẹ̀ líle. Ẹ má gbà kọkọ yín ó súnmọ́ yín mọ́, ibi tó yẹn ti bẹ̀rẹ̀ líle.
Ṣé lóòótọ́ ni?
Irọ́ pátápátá ni.
Alájì, Alájì o, gbogbo ẹni tó bá parọ́ nù èmi àti ẹ̀, tọ́kì mi mò ń parọ́ mọ́ ẹ, bó bá tó mi mò ń parọ́ mọ́ ẹ, kálámọ̀ orí mi máa rojú.
Ẹ má ṣe.
Ẹ má gbọ́dọ̀ jẹ́ ń jọ sọ̀rọ̀.
Ẹ má ṣe.
Bọ́tọ́ pé wọ́n ló ń pamọ́ mi, gbogbo nǹkan tí mi ń sọ yìí, tó kò dodo kọ́ ni mò ń sọ ni.
Má ṣe. Ẹ má Ah, ah, ah.
Gbogbo ọkùnrin tó bá dorí yẹ. Bàbá mi máa sọ lórí sí it.
Ó máa jẹ́ tiẹ̀.
Ṣé wọ́n parọ́ ni?
Ó tiẹ̀.
Ṣé wọ́n parọ́ ni? Ẹni ó sọ ọ̀tọ̀ náà.
Ó máa jẹ́ tiẹ̀.
Ẹni ó sọ ọ̀tọ̀ yẹn máa parọ́ mọ́ mi.
Ó lè
Lójú ayé mi, olójú góòlù ẹ̀, olójú góòlù ẹ̀ fún ara ẹ̀ ló pè, ló sọ fún mi pé gbàtọ́ náà jí góòlù ẹ̀, ó rẹ̀ pè pé à wọ́n mú góòlù ẹ̀, n ò sí nílé. Jọ Tuesday mo ti kú nílé. Ìgbà tó kú òun lé tó wá sínú ilé wá sùn, ó ní àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní pé kò jáde kú òun lé, ó dẹ̀ lọ sùn lé.
Afá mi láìpẹ́ ṣe ṣe pé.
Bàbá mi ní láti kẹ́lẹ́ mọ̀ pé nǹkan tí mi sọ wàláì fọ́ mi ni.
Ẹ ti ṣe pé tó èpè yín.
Alájì mi mọ́ mọ́ máa sọ tó heavy ni, mi ń parọ́ náà. Ṣé máa parọ́? Máa parọ́, máa ṣépè fún wa ni.
Ẹ ó lè máa ka yín lára bọ̀ ẹ má.
Mi ń parọ́ Alájì, irọ́ náà pamọ́ mi. Ṣé máa parọ́ ni? Mi yá wẹ̀rẹ̀, orí mi ò yí nà lójú máa parọ́ mi lójú mi, lójú ayé mi. I know what I'm saying. Mo fi kúrò ní Ọlọ́run búra, olùkíhùn ni mí nà. Mo fi Ọlọ́run búra fún yín. Àwọn obìnrin yẹn tó fẹ́ jà mí wèrè 5 days. Alájì, nǹkan tí mi ìbámu ṣe máa parọ́ ẹ̀ ni. Mo parọ́ mọ́ wọn, mi fọlọ́run búra fún yín Alájì. Tí bá parọ́ mọ́ wọn, kẹ́lẹ́dà wọn fìyà jẹ mí. Bákan mi parọ́ ni, ẹlẹ́dàá wọn fìyà jẹ mí. Mi parọ́ Alájì, ìwọ ló pamọ́ mi lójú mi. Olójí góòlù ẹ lọ pé góòlù 3 million ni. O lè sọ mi lè wọlé ńjọ́ Tuesday, mo dé ńjọ́ Tuesday, o wá ní wá sùn torí pé mo ká ẹ pẹ̀lú nǹkan kan, mo rí nǹkan kan lórí fóònù ẹ pé à òun bọ́kùnrin sọ̀rọ̀ pé ó gbà kọ́kọ́ ẹ súnmọ́ ẹ látijọ́ pé ṣé bọ̀bọ́ yìí ò ní ilé máa gúnlẹ̀ fún ẹ, pé ṣé bọ̀bọ́ yìí ṣé kò ní ilé máa gúnlẹ̀ fún ẹ. O rẹ̀ ní pé àkíní kankan kan ìyẹn náà sọ pé ẹ ṣé torí Canada tó fẹ́ ṣe fáwọn ló sọ pé gbà ló fẹ́ sọ páwò. Ẹ jẹ́ tí wọ́n á béèrè béèrè kan lọ́wọ́ Aláàjì kó jẹ́ béèrè yẹn. Ṣé o sọ fún mi rí pé ọmọ ẹ̀rẹ́ máa ba ayé mi jẹ́, àbọ̀ sọ fún mi rí? Ṣé nǹkan tí mo fẹ́ sọ yìí sọ pé ṣé o sọ mi pé ẹ̀gbọ́n ẹ̀ yìí máa ba ayé ẹ̀ jẹ́, àbọ̀ sọ fún mi rí?
Níbo lèmi àti ẹ ti ní ọ̀rọ̀ yẹn?
Aláàjì, ṣé wọ́n lọ sọ, ìwọ kọ́ ló sọ mi pé ẹ̀gbọ́n mi sọ pé Canada tó ń ṣe fún mi, wọ́n ní mo ti pé tí n bá dé Canada ọmọ máa mú mi sí ni? Ó sọ bí àbò sọ bẹ́ẹ̀?
Ẹ sọjẹ tó sọ fúnjọ tó sọ̀rọ̀ yẹn, ẹ sọjà torí tó kẹ́ ló wà bẹ̀.
Aláàjì.
Pé ẹ̀gbọ́n mi fẹ́ sọ ẹgbẹ́.
Aláàjì, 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 kò sí kò sí nǹkan kan tó jọmọ́ ẹ̀sọ̀jẹ̀ nínú ọ̀tá ìsọ yìí.
Ó jẹ́ gbowó lọ́wọ́ ẹ̀.
Góòtù tó kọ́ jí pé wọ́n mú yẹ́rìn tó sọ pé ring tó sọ pé wọ́n mú, pé wọ́n sọ pé mi fẹ́ lọ fi ring pé mi fẹ́ fi sanwó ilé, ring ìlú ni màá fi sanwó ilé. Ṣèbí mi náà ní gold tí mo rà tó wà lọ́wọ́ ẹ̀, gold tèmi mo gbà lọ́wọ́ ẹ̀ tó jẹ́ hand gold, ó ní mo gbà lọ́wọ́ ẹ̀, mi lè gbà lọ́wọ́ ẹ̀ tó tọ́ mi sọ pé mo lọ sẹ́kọ̀ọ́.
Ẹ já gbọ́rọ̀ látẹnu ẹ̀gbọ́n yín náà.
Parọ́ mọ́ mi parọ́ mọ́.
Tí Ẹrù ńlá náà ti dèrò ní madam.
Aláàjì, èèyàn téèyàn kú nínú ilé mi, ẹ jẹ́ n sọ nǹkan fún yín o, kẹ́ lè gbọ́ mi yé. Èèyàn téèyàn kú nínú ilé mi, ṣebí èèyàn méjì ló kú ní kíá mi. Ah, ṣé mo mọ ọkọ tí mi sọ ní àbúrò mi, ọmọ 41 years, ó kú sínú mọ́tò yín, sórí tó kẹ́hìn débẹ̀ ni, ṣe bó sákòó lé ni, sórí ń bẹ̀ ni. Ìyá sùnmọ́, ìyá kí ló ń pè, ìyá ọmọ tó ń gbélé wa Tó kú ṣé tó kọ́ wá síbẹ̀ ni? Ṣé bó sábọ̀ ni? Ṣé mo mọ ọkọ tí mi sọ ni? Ẹni tó pé ìyàwó mi tó wà ń bàdàn láì ṣe nǹkan kan fún un pé mò ń ṣe ṣìnà, which is right. Ṣé mi parọ́? Ṣé mi mọ ọkọ tí mi sọ? Ṣé mo máa sọ mí di wèrè ni? Ah, orí mi ò yí náà, mi ìyá wèrè náà. Sọ tó bá fẹ́ sọ.
It's alright. It's alright, it's alright. Kí ló ṣẹlẹ̀?
Sí ọkàn láyé.
Ó ń ṣe pé.
Èpè báwo? Èpè báwo? Yorùbá level. Èpè onítùmọ̀ irọ́ lásán. Yorùbá level lèpè. Ẹ má wọrí. Èpè oníjà wá.
Àmì Ọlọ́run.
Tá a bá ti wùwà èpè.
Ìpè ní giant.
Tẹ́ ẹ bá ti wùwà èpè lèmi náà sọ.
Ẹ bóyá jẹ́ ní aláàjì.
Ẹ kú kalẹ̀, mò ń bọ̀ o. Mama.
Ẹ kalẹ́ o.
Yes ma.
Gbogbo ọmọ Nàìjíríà, orúkọ tèmi ní Orítókè Àdìjàt Ọ̀nàlápọ̀.
Ẹ bá ń súnmọ́ kínní díẹ̀ sí. Kí lẹ rò pọ̀ fà á gbẹnu sí máìkì?
Mo ti gbà, mo ti gbúra, mo ti gbà, èmi náà ti múra ẹ lẹ̀.
Kí lẹ rò pọ̀ fà á táàbúrò yín fi ẹ̀sùn kàn yín pé ẹ̀yin lẹ léyàwó òun kúrò nínú ilé òun?
Ẹ ṣé bàbá mi, a ní ju ẹni tó ń wá, because mo rí rí i pé ẹni tó ń kú fún lẹ́yìn kò mọ̀ pọ́n fún fóun, ẹni tó ń jà torí ẹ̀ lẹ́yìn kò mọ̀ pọ́n ń jà torí òun. Bí mo ṣe rí ọ̀rọ̀ tèmi láàrin màtàbúrò mi àti ìyàwó ẹ̀sìn nìyẹn sá. Ìdí tí ṣe sọ bẹ́ẹ̀ ni wípé kò sí tá a ṣe máa rìn torí òní mì lẹ àwọn àgbàlagbà máa ń sọ bóyá máa ń sọ. Gbogbo nǹkan tó sọ pé mo ṣe lálẹ́ yìí, bó ṣe ń sọ̀rọ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí lóòótọ́ tọ̀, èmi nù Ọlọ́run nù bí àmọ̀dálé ẹ̀rú o tó ṣe sọ́yìn, èmi nù Ọlọ́run nù. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo ohun tó bá tún kù, àdúrà mi ń kọ̀rọ̀ tí mò ń gbà tí ń sọ fún yẹn kankan, kọ́dún yìí tó parí yóò gbà. Bó ṣe máa rí nìyẹn. Mo ní ó ṣẹlẹ̀ pé àkọ́kọ́ mo délé wọn, ọ̀tẹ̀ tó gbalé ni mo ti rí wọn. Mi gbọ́dọ̀ rábúrò mi kì í dànù kí ni mi rí. Ìjọ náà bóun àtọmọbìnrin ṣe dé nìyẹn. Ó lóun ara nǹkan lẹ́kọ̀ọ́, ọmọbìnrin ta kété síwájú sà má ní àwa títí ta ni ẹjọ́ ń lọ àzẹ̀ ẹ̀gbọ́n sàbúrò náà máa jowú ìyàwó tó nílé. Tí bá rí ẹ pẹ̀lẹ́ ní obìnrin mi mọ tẹlómi bí tèmi ṣe rí ni mo ṣe ń sọ. Má ní à ẹ má pè mí ní kí má pè ta ni ta ni níyàwó òun ni à ìyàwó ẹ kí wà Bísọ́lá tó bá rántí tí mò ń sọ èkó máa já mi. Ìyàwó ẹ kí wà, ó dẹ̀ súnmọ́ mi, ó dẹ̀ kí mi, ó dẹ̀ bá sí wọn lọ. Èmi náà wá ń digbá mi bó ṣe bá tiẹ̀ lọ ń gbà yẹn ni. Sọtẹ́ ẹ já máa jọ wọn ra nǹkan lẹ́kọ̀ọ́, máa jọ ń wá gbà tó ti mọ̀ mí, yóò máa kí mi, kò ní ta kété mọ́.
Mo bọ̀ mà. Ó máa wá ra nǹkan lẹ́kọ̀ọ́.
Ọjọ́ máa ń wá.
Ok.
Wọ́n máa ń tẹ̀léra wọn wá.
Ṣé kò kọ́ náà ń gbé ni?
Island lèmi wà.
Ok.
Sàwọn wà ní ibi tó ti ń ṣiṣẹ́ ṣá, ṣáìdì máa tún yẹn lọ́dọ̀ wọn. Wọ́n tí ìgbàlẹ̀ ń gbà yẹn.
Mainland lọ́dọ̀ tiwọn. Island lẹ́yìn.
Bẹ́ẹ̀ lèmi ti ń tajà. Lèmi wà. So wọ́n ṣà máa ń wá, wọ́n máa ń ra nǹkan bóyá ìdíjọ́ kan ni mo ní à. Àmọ́ báwo lójú ẹ̀ ṣe wá rí báyìí? Ó ní àwọn ṣiṣẹ́ mọ́jú ní kinní kan kinní kan kan kan. Ó ti lẹ́yìn tó ń tẹ̀lé tẹ̀jọ́ ń tẹ̀lé àyè lọ gba ilé sèkó náà. Dìmọ́ tó ti ní ilé nìbàdàn, ṣé Ìbàdàn ló máa lọ ní every time ní wọ́n ní à pé àwọn máa gba ilé nǹkan kan gbà wò. So later ṣá padà gba ilé yẹn, mo rí pọ́nmẹ̀lẹ́ yìí ti lóyún tó bá jìjọ wá. Wọ́n lè ní àwọn fẹ́ ra nǹkan tí bá ń parọ́ máa já mi Bísọ́lá ọ̀ ní kí wọ́n máa sọ̀rọ̀. Wọ́n lè láwọn fẹ́ ra nǹkan lẹ́kọ̀ọ́, máa pè mí gbà kí bá wọn rà wá. Mo yìí rántí máa bá wọn rà lọ. Ṣé ń gbọ́ mi?
Ah, hundred percent.
Máa bá wọn rà ọ̀rọ̀ ìsà, máa bá wọn rà lọ. So later later mo wá rí i pé ó ti lóyún tó ti heavy. Èmi nìyọ ọkọ tó wà lẹ́kọ̀ọ́ tó dèmi làkọ́ bí bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni sà, ìyá ọ̀tọ̀ ló bẹ̀ mí.
Bọ̀ ẹ̀yin là kọ́ bí.
Èmi ni first born, ní second born. Bàbá kan náà ló jọ bí wa, à ń ṣe ìyá kan náà tó ṣe ṣàlàyé ń jọ yẹn sà.
Ẹ̀yin náà, àwọn náà bí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ní the same father but not the same mother sà.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Èmi ni mo wà lẹ́kọ̀ọ́, ìyá tí ẹ̀gbọ́n sí lẹ́kọ̀ọ́, èmi ni mo wà lẹ́kọ̀ọ́, mo wà ní àbá ẹ̀wọ̀n. So mo dẹ̀ must to máa mọ ẹni tó lóyún fún bó ṣe ń ṣe sí. Tó bá wá sára mi lẹ́kọ̀ọ́ gbà mí lè lè kúrú, ó lè lè gbò. Ṣèmi máa ń mú ṣeré pé à ṣáàjẹ ni ẹni ṣáàjẹ ló fi aṣáà máa jọ ń ṣeré bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́ ń gẹ̀ẹ́sì mi, tọmọ ẹ bá ní ìdí nǹkan máa pè mí, máa dẹ̀ dá lóhùn.
Kí ló dé tẹ̀ káwọ́ lérí?
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Finish mi irọ́ ló
Ọlọ́run ló ní orí.
Wọ́n ti finish.
Aláàjì, ọmọ tí mi ti gbalé tá ti ṣe mọ̀ mí mu ẹ.
It's all right.
Ọmọ lóyún fún mi, ṣé mo ti gbalé kan tó ti pé ọmọ ilé lóyún fún mi?
Ìtọ́ra ọ̀yá ọ̀yá bọ̀ sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣé bàbá mi, God bless you sir.
Ẹlẹ́jà mi.
Máa ń lọ, máa ń bára nǹkan lọ, máa ń lọ bẹ̀ dáadáa. Mi ní mi lọ́bẹ̀ nígbà tẹ́mi àtọkọ ti fẹ́ tajà.
Mo ní accommodation problem, mo délé wọn. Mi gbà tí bímọ tán ni mo wá o, gbà tí ò ti bímọ mi ìdébẹ̀ o, mi ní parọ́. Mo délé wọn, èmi máa lọ bí ọjà mi, máa lọ lára, máa jí lálẹ́. Kí n tó débẹ̀, ṣé ń gbọ́ mi sà? Kí n tó débẹ̀, wọ́n máa jọ ń nágé ọmọ ẹ̀ ọkọ sí àwọn onúlé. Èmi máa bá wọn parí pé kí ni wàá lòṣì tẹkùrà yín sí. Èmi máa ń ṣe ṣé mo táìmù tẹ́mi máa fi máa dé ọ̀dọ̀ wọn pé mo wà lọ́dọ̀ wọn, tó bá ń jà bẹ́ẹ̀ yẹn, mo rí i pé ó tó stage kan ń gbọ́ sí mi lẹ́nu mọ́, tákàtà bá wá, Wọn á gbọ́.
Wọn á gbọ́.
So kí nìyẹn máa ń dùn mí pé ah, ẹ ń rí dínkù mi ṣé torí pé mo ní nǹkan báyìí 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 lẹ́sẹ̀ṣẹ̀ ẹ̀ tẹ́mi náà bá wá láti ta, ẹ máa gbọ́ sí mi ní ẹnu. Èmi máa fi ń gún àwọn méjèèjì lára bẹ́ẹ̀. Gbà tó dé asọ́délé, ó ní ẹ ìyàwó òun, ìyàwó lè travel, kémi ẹ wà lé pẹ̀lú ẹ̀. Ó ní ẹ àǹtí òun ẹjọ́ mi ẹ Ramọ́ tí ẹ ò ní bàjẹ́, mo lọ látàárọ̀ bí ṣe wà yìí. Ọwọ́ àwọn obìnrin bí ọmọdé ni wọ́n wá gbàkàrà wá gba dùndùn. Try láti dùn ìyàwó ẹnu kí ìyàwó ẹ̀ ṣe tó fẹ́. Ṣé ń bá mi dé alájì? Try láti dùn nínú ọmọdé bí ọmọdé la rí. Tọkùnrin Yorùbá fún wa lójoojúmọ́, tó bá yìí rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó ń nawọ́ sí wa, ọkàn wa sì máa balẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé kò ní lójoojúmọ́ ni nǹkan tó sì ní ní time tó bá ní ó ń ṣe fún wa. So nǹkan tó bá ṣe tó bá dùn wá yẹn, a máa erase ẹ̀ kúrò díẹ̀díẹ̀ tó máa fi bọ́ sí normal normal fún ọkọ láya nínú ilé. Bó ṣe máa rí nìyẹn. A ní ẹ níjẹ́ kó má sọ̀rọ̀ jù, kókó ọ̀rọ̀ ọ̀bẹ̀ lèmi ti jẹ́ kó mọ̀ yẹn. Má lọ fà pé bí yóò ṣe sọ pé ǹjẹ́ kó ti dé ọmọ ẹ̀lẹ́ ti rí, ó ti lọ 7 days. Mo lẹ́mi náà pé kó gbé kọ́ mi, ó ti jọ kó wa pọ̀. Kò sí ìwà jọ kó wa pọ̀ ní bó ṣe ń pè tèmi pè yẹn, bí ìwà tiẹ̀ pọ́n lé yẹ kó pè mí lé. Gbà tó dẹ̀ lé ń jẹ́ tó dé, ẹ káàbọ̀, ẹ kúlé, ẹ káàbọ̀ ni ẹ̀yin lẹni lé yín aláìyálé gbélé mi.
Ẹ̀yin kọ́ lọkọ ẹ̀ tẹ́ fẹ́.
Èmi kọ́ ni mo fẹ́, so mi lè gba front. Ó láwọn nǹkan kan tó máa ṣe bẹ́ẹ̀ mi náà ṣe accommodate lọ́dọ̀ wọn yẹn tó máa dùn mí. Ṣé mo tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ mi mo lọ́bẹ̀, màá ní láti pamọ́ra mi. Race máa wà lẹ́sẹ̀ mi pé láti tẹ̀ ṣe kí ni, kí n get out kúrò ńbẹ̀, kí n wá way out. Bó ṣe máa rí nìyẹn. Ṣé ń get mi sàn? Ọ̀rọ̀ yẹn ń ṣà ń lọ, ó ń bọ̀, ó ń lọ. Iṣẹ́ wọn rí bákan lóòótọ́. Ọmọ ẹ̀lẹ́ dìde gọ̀ọ́sì yẹn bá jókòó náà pé Ọlọ́run lọ́lọ́run dáríjì mi o, mi tó ẹ̀ṣẹ̀ o, pé tí nǹkan bá ń ṣèyàn náà, a máa pọ̀ Ọlọ́run, a dẹ̀ tún máa tàwọn tó tún máa fi hàn wá, a tún máa tọ̀ wọn. Èmi ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Sọmọ ẹlẹ́ṣà lọ ṣọ́ọ̀ṣì wọn, wọ́n ṣe wọ́n fún mi ní mẹ́sẹ̀jì, lòun ò lè sọ fún mi, máa sọ fún kí má sọ fún mi, máa mọ ibi ṣe máa sọ fún. Ṣé bá àbúrò mi ni, mi ì lè jókòó kí nǹkan ẹ̀ bàjẹ́. Má dẹ̀ pàbúrò mi, òun ò lè ṣogun, òun ò lè ṣe bá, òun ò lè ṣàwò bó wá padà yà mí lẹ́nu létà ti padà rí pé àmọ́ òun wọ ọṣẹ. Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.